Àjọ brother a lè màrán.
Well, I'm Prophet Abbey Batife lórúkọ mi. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kí ni nǹkan gangan tí ẹ wá ṣe pàtó ní bíbá ẹ sà?
A jẹ́ a wá sí inú ètò tí Prince Debo Ojúbuyì èyí ó dánlẹ̀, èyí ó dẹ̀ yára pé òun ó dẹ̀ ṣe òun ní ọpọlọ, ó dẹ̀ fẹ́ ìdàgbàsókè Sáyọ́nì àti Ìlàjẹ àti ilẹ̀ ìjọ as a whole, òun á tó ẹ̀ fi wá yìí ni. Torí ètò yẹn ìgbà yìí àwa kan wò ó, àwa yìí ya àkàwé ṣùgbọ́n àkà ọpọlọ díẹ̀ àìpé ó jẹ́ ètò yìí agbẹ́ àwọn ọmọ wa nókè èyí dẹ̀ ayẹyẹ nẹ́rùn ọ̀fọ̀ nàwùjọ tó àwọn ìjọmú yẹn ti ṣe dáadáa, yìí jẹ́ pé àdẹ̀mí gbó kan àdẹ̀mí wà organize òun á tẹ̀ fi tán wá yìí ni.
Ẹ mo fẹ́ béèrè béèrè kànú ọ̀ràn lówó ètò yìí. Báwọn bá wo ètò yìí báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà múrẹ̀ fọwọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà múrẹ̀ fọwọ́ náà. Kí ni àmọ̀ràn fún àwọn yìí fọwọ́ náà yẹn?
Àmọ̀ràn mi sáà ìfọwọ́ náà ni pé báwọn náà bá jókòó èsè náà oko yìí ba ìbọn ọ̀nà mú yẹn kú ní òun gbàdúrà òun náà kú ní. Bí o bá jókòó bá bọ́ọ̀nà ẹ̀ bá ro dáadáa, a máa mú advice rẹ̀. Ìmọ̀ràn mi sàn ni pé jà wá join ẹ̀. If you can't beat the group, o gbọ́dọ̀ wá join group tó pé èsè èèfà fà kówó jẹ èèfi bí owó náà kọ́ nẹ jáfi gbéra wa nàrúgẹ̀rin àdẹ̀fi gbé wa nàrúgẹ̀ jáà náà nẹ́wọ̀n fọ̀ ní òkè bí ẹ̀ sábà bá lọ bó kó bá bá lọ bá tó Redeem ní PRO èyí dédé youth Redeem àlà represent ta PRO yẹn á lọ àwa jẹ iṣẹ́. So báwọn náà bá organize bá ní PRO and there are many places you have to go. Èyí yẹ pé awokọ̀ wa gbọ́dọ̀ tó bẹ̀ àgà mi gbọ́ ní àmọ́.
Ẹ mo tó fẹ́ béèrè béèrè kan, ṣùgbọ́n àwọn kan sọ pé Prince Debo pé ó wá fi ọba, ó wá fi jẹ ní Zion, ipe òun yà wá ṣe ní béèrè yẹn, à ń lè tú ọ̀rọ̀ yẹn.
Ibẹ̀ yẹn lóòótọ́, to many of them bóyá òye yẹra ní eré yẹn ẹ wá fi ọba jẹ. Prince Debo ní agbára àti fi ọba jẹ ní Zion. One, ó lè jọ ọmọ ọba, ẹ ṣe ọba Zion, ẹ òun dẹ̀ lè ra, ó lè joyè ní 1992. Àwọn yìí ti jù lọ, yìí jù bá yẹn lọ ní sẹ́yìnránṣẹ́ yìí sì ra ẹ wá fọba jẹ. Ó kàn fẹ́ yàn just like yà sọ pé yìí aṣojú akamu àbọ̀ wá wọn àbá wa wọn ṣe PRO ni ẹ fi ọba jẹ wọn. Àwa ọ̀dọ́ omi ṣé wọn àwọn ọ̀dọ́ yìí gbẹ̀yìn ayémídé bá bí àwa bàbá unite, bí wọ́n jẹ́ Episcopal, bí mo jẹ́ Revelation, bí wọ́n jẹ́ Bọ̀lọ́wọ́, bí wọ́n jẹ́ Redeem, bàbá kóra jọ, bí wọ́n jẹ́ PCN, bàbá kóra jọ, àánú kan yà ṣàṣojú wa òun ràn bẹ̀rẹ̀ yẹn.
Ẹ àjọ jà tó lọ, kí àmọ̀ràn ń pàtàkì àwọ̀ ọ̀dọ́ tó bá wo programu yẹn, a rí pé ó pertain àwọn ọ̀dọ́. Kí àmọ̀ràn àwọn ọ̀dọ́ ọmọ Zion ní báyìí?
Àmọ̀ràn mi sí àwọn ọ̀dọ́ ọmọ Zion nílé noko ní Nàìjíríà látòkè òkun làwọ̀ Gabon ma Cameroon ni pé ajájọ gbàwọ́pọ̀ tí Prince Debo jágbé kéde ìnáwó gẹ ẹ máa fi wá sílẹ̀.
À ń ṣe.